Ké hallelujah.
Shout hallelujah.
Àdúrà òwúrọ̀ fún ọ̀sẹ̀ tuntun.
Our morning prayer for the new week.
Ọlọ́run wa, gbé ọ ga lẹ́ẹ̀kan sí fún àánú rẹ lórí ayé wa.
We exalt our God again for mercy upon our life.
Ìwọ tó jẹ́ ká rí ìmọ́lẹ̀ ọjọ́ òní láyọ̀.
You have caused us to see the day in peace.
A dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ.
We return all glory to your name.
A dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ.
We return all glory to your name.
A ń lọ nínú àdúrà ti òwúrọ̀ yìí.
We are going to our prayer this morning.
Ọmọ Ọlọ́run, darapọ̀ mọ́ wa.
Son of God, join us.
Olúwa, jẹ́ á rí ọ.
Lord, let's see you.
Ògo ni forúkọ rẹ.
All glory to your name.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
In Jesus' name, our Lord.
Kí a tó tẹ̀síwájú, ẹ jẹ́ á lọ fi orin dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Before we go further, let's praise his name.
Ẹ jẹ́ á kọrin sí orúkọ rẹ̀ mímọ́.
Let's sing to his name.
Èmi yóò gbé ọ ga, Ọlọ́run alágbára, láàrin ọ̀pọ̀ ènìyàn. Èmi yóò gbé ọ ga, èmi yóò gbé ọ ga, èmi yóò gbé ọ ga. Ọlọ́run alágbára, láàrin ọ̀pọ̀ ènìyàn láyé. Èmi yóò gbé ọ ga. Èmi yóò gbé ọ ga. Ọlọ́run alágbára, láàrin ọ̀pọ̀ ènìyàn. Èmi yóò gbé ọ ga. Èmi yóò gbé ọ ga, bàbá o. Èmi yóò gbé ọ ga. Ọlọ́run alágbára, láàrin ọ̀pọ̀ ènìyàn. Èmi yóò gbé ọ ga. Èmi tọ́pẹ́ tọ́ sí, mo mọ́ra mi. Èmi tọ́pẹ́ tọ́ sí, mo mọ́ra mi o. Èmi tó ń fojoojúmọ́ rí oore ọ̀fẹ́. Èmi tó fìgbà gbogbo rí àánú gbà o. Èmi tójú òtì rí tójú òní tì láéláé. Èmi tọ́pẹ́ tọ́ sí, mo mọ́ra mi. Èmi tọ́pẹ́ tọ́ sí, mo mọ́ra mi. Èmi tọ́pẹ́ tọ́ sí, mo mọ́ra mi o. Èmi tó fojoojúmọ́ rí oore ọ̀fẹ́. Èmi tó fìgbà gbogbo rí àánú gbà o. Èmi tójú òtì rí tójú òní tì láéláé. Èmi tọ́pẹ́ tọ́ sí, mo mọ́ra mi. Mo wí pé èmi tọ́pẹ́ tọ́ sí, mo mọ́ra mi. Èmi tọ́pẹ́ tọ́ sí, mo mọ́ra mi o. Èmi tó fojoojúmọ́ rí oore ọ̀fẹ́. Èmi tó fìgbà gbogbo rí àánú gbà o. Èmi tójú òtì rí tójú òní tì láéláé. Èmi tọ́pẹ́ tọ́ sí, mo mọ́ra mi. Mo mọ́ra mi o. Èmi tọ́pẹ́ tọ́ sí, mo mọ́ra mi. Èmi tọ́pẹ́ tọ́ sí, mo mọ́ra mi o. Èmi tó fojoojúmọ́ rí oore ọ̀fẹ́. Èmi tó fìgbà gbogbo rí àánú gbà o. Èmi tójú òtì rí tójú òní tì láéláé. Èmi tọ́pẹ́ tọ́ sí, mo mọ́ra mi. Olúwa, mo yìn ọ́ lógo.
Bàbá, mo yìn ọ́ lógo.
Olúwa, mo yìn ọ́ lógo.
Bàbá, mo yìn ọ́ lógo.
Mo yìn ọ́ lógo.
Bàbá, mo yìn ọ́ lógo.
Lórí ayé mi, mo yìn ọ́ lógo.
Bàbá, mo yìn ọ́ lógo.
Lórí ẹbí wa, yìn ọ́ lógo.
Bàbá, mo yìn ọ́ lógo.
Lórí iṣẹ́ wa, yìn ọ́ lógo.
Bàbá, mo yìn ọ́ lógo.
Olúwa, yìn ọ́ lógo.
Bàbá, yìn ọ́ lógo.
Ó gbọ́ àdúrà wa, yìn ọ́ lógo.
Bàbá, yìn ọ́ lógo.
Lórí ayé wa, yìn ọ́ lógo.
Bàbá, yìn ọ́ lógo.
Olúwa, mo yìn ọ́ lógo. Bàbá, mo yìn ọ́ lógo. Bàbá. Ìjọsìn wa kó ṣe ìtẹ́wọ́gbà.
May our praise be acceptable.
À ń gbàdúrà látinú orin Dáfídì
We are praying from the book of Psalm,
orí 102
chapter 102,
láti ẹsẹ̀ kẹjọ rẹ̀ títí ó fi dé ẹsẹ̀ 13.
starting from verse 8 to verse 13.
Psalm 102, ẹsẹ̀ 8 tó fi dé ẹsẹ̀ 13.
Psalm 102, verse 8 to verse 13.
Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Hear the word of the Lord.
Àwọn ọ̀tá mi ń gàn mí lé ọjọ́ gbogbo.
My enemy reproach me all day,
Àti àwọn tí ń ṣe ìkanra sí mi.
and they are mad against me, Have scorn against me.
Wọ́n fi mí bú. Èmi ṣàjẹ eérú bí oúnjẹ.
For I have eaten ashes like bread,
Èmi sì da ohun mímu mi pọ̀ pẹ̀lú omijé.
and mingle my drink with weeping,
Nítorí ìkáàánú àti ìbínú rẹ.
because of their indignation and their wrath.
Ìwọ ti gbé mi sókè.
For thou hast lifted me up and cast me down.
Ìwọ ti gbé mi ṣánlẹ̀. Ọjọ́ mi dàbí òjìji tí ó fà sẹ́yìn.
My days are like shadow that decline.
Èmi sì rọ bí koríko.
I am well like grass.
Ṣùgbọ́n ìwọ Olúwa ni yóò dúró láéláé.
But you, O Lord, shall endure forever, and thy remembrance unto all generations.
Àti ìrántí rẹ láti ìran dé ìran. Ẹsẹ̀ 13 níbi tí a ó ti dánu dúró.
The very last chapter where we will stop.
Ìwọ ó dìde.
Thou shalt arise and have mercy upon Zion.
Ìwọ ó ṣàánú fún Síónì. Nítorí ìgbà àti ṣe ojú rere sí i.
For the time to favor her, yes, are come.
Nítòótọ́ àkókò náà dé.
The time has come.
Ọ̀rọ̀ Olúwa tó jáde sí ayé rẹ̀ láàárọ̀ yìí.
The word of the Lord that came to you this morning, he said, "You shall arise and have mercy upon Zion.
Ó ní ìwọ ó dìde. Ìwọ ó ṣàánú fún Síónì. Nítorí ìgbà àti ṣe ojú rere sí i.
For the time to favor her, yea, the set time is come."
Nítòótọ́ àkókò náà dé. Àkọlé àdúrà wa lónìí, òun ni mo pè ní àkókò náà.
The title of our prayer this morning is what I have titled The Time.
Àkókò náà.
The Time.
Ará nínú Olúwa, ọ̀rọ̀ Ọlọ́run sọ nínú ìwé Oníwàásù orí 3 yẹn.
My brethren in the Lord, the book of the Lord said in the book of Ecclesiastes chapter 3, he said, "For all things there is time and season,
Ó ní olúkúlùkù ohun gbogbo ní àkókò wà fún àti fún iṣẹ́ gbogbo lábẹ́ ọ̀run.
unto postly under heaven.
Ìgbà bíbí ni, ìgbà kíkú,
Is a time to give birth and a time to die.
ìgbà fífàtu àti ìgbà gbígbìn, ìgbà ìṣòro, ìgbà ogun àti ìgbà àlàáfíà, ìgbà ojúrere.
A time to plant and a time to plow. A time of work, a time of war, and a time of joy. A time of joy.
Ìgbà ojúrere rẹ ti dé o.
Your time of joy has come.
Mi ò mọ ohun tó ń là kọjá.
I don't know what you are passing through.
Gẹ́gẹ́ bí onísáàmù tó kọ ọ̀rọ̀ yìí, ó ní wọ́n ń gàn mí lójoojúmọ́.
As the psalm have said, he said, "They mock me all day."
Ṣé wọ́n ń fi ogun ayé rẹ gàn ọ́ ni?
Are they mocking you with your problem?
Ṣé wọ́n ń fi ìṣòro rẹ bú ọ?
Are they reproaching you with your problem?
Àìrọ́mọbí yẹn wọ́n fi ń bú ọ.
Is it because you are barren?
Àìríṣẹ́ yẹn wọ́n fi ń bú ọ.
Is it because you don't have job?
Àìráláàánú wọ́n fi ń bú ọ.
Is it because you not be favored?
Àìsàn tó wà lára rẹ ni wọ́n tiẹ̀ fi ń bú ọ.
Is it because of that sickness in your body?
Bóyá ò tiẹ̀ rò ń jẹjẹ, ọ̀nà rẹ ò tiẹ̀ là.
Whether you could not even eat. Your ways are not true.
Ó wà lójú kan náà.
You are at a spot.
Ogun yí ayé rẹ ká.
Your life is surrounded with war.
Ó dàbí ogun pé òun la iná kọjá.
It's not as if you are passing through fire.
Ó dàbẹ́ ní pé òun la omi kọjá.
Just like those who are passing through fire.
O ò tiẹ̀ rí ẹnìkan tí yóò ràn ọ́ lọ́wọ́.
You've not seen anyone to help you.
Ó ní wọ́n ń gàn mí lọ́jọ́ gbogbo.
And so they reproach me all day.
Bóyá tí ọ̀tá ń ṣe sí wọn náà nìyẹn.
Is it that what the enemy have been doing to you?
Dáfídì wípé èmi ń jẹ eérú bí oúnjẹ.
David said, "I eat ashes like bread."
Ṣerú ipò tí wọn náà wà rèé?
Is it at that position you are?
Àti mú ọwọ́ lọ sẹ́nu di ìṣòro.
For you to eat become trouble.
Ṣùgbọ́n lábẹ́ ogun tó ń là kọjá yìí,
Among other what you are passing through, I have been sent to you this morning.
a rán mi sí ọ láàárọ̀ yìí pé gbogbo ìgbà ogun yẹn ó ti dópin.
The time of war has come to an end.
Nítorí pé Ọlọ́run yóò dìde lẹ́ẹ̀kan sí.
Because the Lord is going to arise.
Àmọ́ ní yóò dìde lẹ́ẹ̀kan sí.
I said the Lord is going to arise.
Yóò sì ṣàánú fún ọ.
And is going to show you mercy.
Nítorí ìgbà tí ṣojú rere sí ọ ó dé.
Because the time to show you favor has come.
Àkókò náà dé.
Your time has come.
Mo wá láti kéde sí ayé rẹ pé àkókò ayọ̀ rẹ ti dé o.
I have come to say to you that your time of joy has come.
Àkókò ìrànlọ́wọ́ rẹ ti dé o.
That your time of help has come.
Àkókò ìgbédìde rẹ ti dé o.
Your time of upliftment has come.
Ara máa sọ ìrètí nù.
Please don't lose expectation.
Ogun yẹn wá, ó dẹ̀ máa lọ ní.
The war has come, it will go.
Mo fẹ́ kó o rántí pé àwọn àkókò kan wà o ti la ogun kan kọjá.
I want you to remember there's a time for all things. You have passed through some battles.
Ọlọ́run tó mú ọ borí lánàá, ó tún máa mú ọ borí lónìí.
God will make you overcome. He's going to make you overcome today.
Mo ló mú ọ borí lánàá, yóò tún mú ọ borí lónìí.
He make you to overcome the time past. He's going to make you overcome today.
Torí ẹ̀ ló ṣe fi ọ̀rọ̀ yìí rán mi sí ọ.
That is why he has been sent me with this word.
Ó ní ìwọ ó dìde, ìwọ ó ṣàánú fún Síónì.
He said, "Thou shalt arise and have mercy upon Zion.
Nítorí ìgbà àti ṣe ojú rere sí i.
For the time to favor her.
Nítòótọ́ àkókò náà dé.
Yea, the set time is come."
Mo fẹ́ ká lọ gbàdúrà pé àkókò ojú rere rẹ ti dé.
I want us to pray because the time of favor has come.
Ó ka ọ̀rọ̀ yẹn tẹ̀lé mi.
You read the word to me with me, and you mention your name Alongside.
Ó sì fi orúkọ rẹ sí Sọ pé Olúwa ó dìde.
He said, "The Lord shall arise, and the Lord shall have mercy upon me."
Olúwa ó sì ṣàánú fún mi. Èmi Túndé Bámigbóyè.
I, Darlington,
Nítorí ìgbà tí ṣojú rere sí mi.
For the time to favor ye, Yea, Time has come.
Nítòótọ́. Àkókò náà dé. Yá porúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Let's call Jesus three times.
Wà ní bàbá mi o.
Say, "My Father, I thank you that you have opened my book of remembrance.
Mo dúpẹ́. Ó ṣí ìwé ìrántí kàn mí. Mo dúpẹ́.
I thank you.
Tó ṣí ìwé ojú rere kàn mí lónìí.
You have opened my book of favor."
Ó yá gbàdúrà bẹ́ẹ̀.
Prayers.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, bàbá mi o. Olúwa, mo
Olúwa,
Lord, I thank you.
Torí pé ó ṣí ìwé ìrántí Ó ṣí ìwé ojú rere kàn mí.
You have opened my book of remembrance. Lord, I thank you. Lord, you have opened my book of favor.
Olúwa ó ṣé.
Lord, I thank you. Lord, receive my praise. Lord, receive our thanks. Lord, receive my praise. Lord, receive my thanks. Lord, receive my praise. Lord, receive my thanks. Lord, I thank you. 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 Lord, I thank you.
Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Hear our prayer, Jesus our Lord.
Orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus three times.
Ọlọ́run, àwọn ẹ̀ṣẹ̀ gbogbo tó wà lọ́wọ́ mi tí ò ní jẹ́ kó o ṣe ojú rere sí mi.
Lord, every sin in my hands that will not cause you to show me favor.
Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ parẹ́.
Lord, cleanse it with your blood.
Ó yá gbàdúrà.
Prayers.
Orúkọ
In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus.
Bàbá gbogbo ẹ̀ṣẹ̀ tó wà lọ́wọ́ mi tí ò ní jẹ́ kó ṣe ojú rere sí mi.
My Father, every sin in my hand that will not cause you to favor me, Lord, cleanse it with your blood.
Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ
Lord, cleanse it with your blood. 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 Cleanse it with your blood.
Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa.
Hear our prayer, Jesus our Lord.
Ó ní nítorí àkókò àti ṣe ojú rere sí ayé rẹ.
He said, God, the time to show favor upon your life.
Àkókò náà dé.
The time has come.
Ó yá pé Jésù lẹ́ẹ̀kan tó.
Call Jesus once.
Wà ní bàbá mi o.
Say, "My Father,
Jẹ́ kí àkókò ogun ó dópin láyé mi.
let the time of war come to an end in my life.
Kí àkókò ojú rere mi ó fara
Let the time of my favor showcase."
Wá.
Prayers.
Orúkọ Jésù. Bàbá mi o.
My Father, Lord, let the time of war come to an end in my life.
Jẹ́ kí àkókò ogun
Let the time of war come to an end in my life.
Jẹ́ kí àkókò ojú rere mi ó Jẹ́ kí àkókò
Let the time of my favor look showcase. Let it come forth. My time of favor, let it come forth. My time of favor come forth. Lord, let it come forth. Let it come forth. Let the time of war come to an end. The time of war, let it come to an end in my life. Let it come to an end in my life.
Láyé mi.
Let it come to an end in my life.
Dópin láyé mi. Àkókò ogun ẹ dópin láyé mi. Àkókò ogun ẹ dópin láyé mi.
Time of war, let it come to an end in my life. Time of war, let it come to an end in my life. Let it come to an end in my life.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Ẹ pé Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus three times.
Wà ní Olúwa dìde.
Say, "Lord, arise.
Jẹ́ kí àkókò àìní ó dópin láyé mi.
Let the time of lack come to an end in my life.
Jẹ́ kí àkókò ojú rere mi ó fara hàn.
Let the time of my favor locate me."
Ó yá gbàdúrà.
Prayers.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o.
My Father, Lord, arise. Let the time of lack come to an end in my life.
Ẹ jẹ́ kí àkókò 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 àìní dópin láyé mi.
Let the time of favor, let it come forth. The time of lack, let it come The time of lack, let it come to an end in my life.
Jẹ́ kí àkókò ojú rere mi ó fara hàn. Àkókò àìní.
Time of lack, let it come to an end.
Olúwa jọ̀ọ́ dópin. Olúwa jọ̀ọ́ dópin.
Let it come to an end. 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 Let it come to an end.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Hear our prayer, Jesus our Lord.
Pé Jésù lẹ́ẹ̀kan ṣoṣo.
Call Jesus once.
Wà ní bàbá mi o.
Say, "My Father,
Gbogbo ìṣòro tí ọ̀tá fi ń bà mí nínú jẹ́.
every problem the enemy is using to torment me, Lord, let it come to an end today.
Olúwa jẹ́ kí òpin dé bá ìṣòro náà lónìí. Kí àkókò ojú rere mi ó fara hàn.
Let my time of favor come forth."
Ó yá gbàdúrà.
Prayers.
Orúkọ Jésù. Bàbá mi o. Gbogbo ìṣòro tí ọ̀tá fi ń bà mí nínú jẹ́.
That the enemy is using to torment me, Lord, let it come to an end.
Olúwa jẹ́ ó dópin. Kí àkókò ojú rere mi ó fara hàn.
Let the time of favor come forth.
Gbogbo ìṣòro tí ọ̀tá fi ń bà mí nínú jẹ́.
Every problem that the enemy is used to torment me, Lord, let it come to an end.
Olúwa jẹ́ ó dópin.
Lord, let it come to an end. Lord, let it come to an end. Lord, let it come to an end.
Àkókò ojú rere Olúwa jẹ́ ó fara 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 Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Time of favor, Lord, let it showcase. Let it come forth. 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 Hear our prayer, Jesus our Lord.
Ẹ pe orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus three times.
Ó ní èmi ó gbé ojú mi sórí òkè wọn nì.
He said, I will arise, let my feet upon the hill.
Níbo ni ìrànlọ́wọ́ mi yóò ti wá?
Where my help come forth.
Ìrànlọ́wọ́ mi yóò ti ọwọ́ Olúwa wá.
My help come from above.
Wà pé Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus three times.
Wà ní bàbá mi o.
Say, my Father, Lord, arise.
Olúwa dìde. Jẹ́ kí àkókò ìjákulẹ̀ ó dópin nínú ayé mi.
Let the time of failure come to an end.
Jẹ́ kí àkókò ìjákulẹ̀
Let the time of failure come to an end in my life.
kó dópin láyé mi. Kí àkókò ìrànlọ́wọ́ mi ó farahàn.
Let the time of my help come forth.
Ó yá, gbàdúrà.
Yes.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, bàbá mi o.
My Father, Lord, arise.
Olúwa, jẹ́ kí àkókò ìjákulẹ̀
Let the time of failure come to an end in my life. Time of failure, let it come to an end in my life. Lord, let my time of help, let it come forth. Let it come forth. Let it come forth. Let it come forth.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Hear our prayer, Jesus our Lord.
A ó tún àdúrà yẹn gbà ní ìgbà méjì.
We repeat that prayer two times.
Mi ò mọ ìkóríta tó ti ń bá ìjákulẹ̀ pàdé.
I don't know the junction where you're experiencing failure.
Ọ̀rọ̀ Ọlọ́run tá a rán sí ayé rẹ̀ náà ni pé
The word of God we are sent to is
àkókò náà dé.
the time has come.
Àkókò ìrànlọ́wọ́ rẹ dé.
The time of help has come.
O ò tún bá ìjákulẹ̀ pàdé mọ́.
You will not experience failure again.
O ò tún bá ìjákulẹ̀ pàdé mọ́.
You will not experience failure again.
Wà pé Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus three times.
Wà ní bàbá mi o.
Say, my Father,
Olúwa, jẹ́ kí àkókò ìjákulẹ̀ ó dópin láyé mi.
let the time of failure come to an end in my life.
Jẹ́ kí àkókò ìrànlọ́wọ́ mi ó fara Ó yá, ó yá, ó yá, gbàdúrà.
Let my time of help come forth. Yes.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, bàbá mi o.
Father, Lord, let the time of failure come to an end in my life.
Jẹ́ kí àkókò
My time of help, let it come forth. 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 Let it come forth.
Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa.
Hear our prayer, Jesus our Lord.
Ọ̀rọ̀ Olúwa ló sọ bẹ́ẹ̀ o.
That's the word of the Lord.
Ó ní àkókò náà dé.
He said the time has come.
Ìyẹn ni pé àkókò ìjákulẹ̀ rẹ ò tún rí mọ́.
It means your time of failure you will not see it again.
Pé àkókò ìrànlọ́wọ́ yóò sì dìde fún ọ.
Your time of help has come.
Ẹ jẹ́ á lọ gbà ní ìgbà kẹta.
Let's pray the third time.
Orúkọ Jésù mẹ́ta ló pè.
Call Jesus three times.
Wà ní bàbá mi o.
Say, my Father, Lord, arise.
Olúwa dìde. Jẹ́ kí àkókò ìjákulẹ̀ mi ó dópin.
Let the time of my failure come to an end.
Jẹ́ kí àkókò ìrànlọ́wọ́ mi ó farahàn.
Let my time of help come forth.
Ó yá, sọ́ di àdúrà.
Yes.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, bàbá mi o.
My Father, let the time of failure, let it come to an end in my life.
Jẹ́ kí àkókò
Lord, arise.
Àkókò ìjákulẹ̀ Olúwa jẹ́ ó dópin.
Time of failure, let it come to an end.
Àkókò ìrànlọ́wọ́ mi máa farahàn.
Time of help, let it showcase, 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 showcase.
Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa.
Hear our prayer, Jesus our Lord.
Ó ní ìwọ ó dìde.
Say, thou shalt arise and have mercy upon Zion.
Ìwọ ó ṣàánú fún Síónì. Ẹnikẹ́ni tí Ọlọ́run bá ti ṣàánú fún.
Anyone whom God has shown mercy, everything he will be doing, they will go smoothly.
Ohun gbogbo tó bá ń ṣe á máa lọ déédéé. Nínú ẹ̀ tó ṣe pé Jésù ní ìgbà mẹ́ta.
That is why you call Jesus three times.
Wà ní bàbá mi o.
Say, my Father, Lord, arise.
Olúwa dìde. Nawọ́ àánú rẹ sí ayé mi nínú ìrìn àjò mi lọ́sẹ̀ yìí.
Stretch forth your hand of mercy upon my journey this week.
Ó yẹ gbàdúrà.
Yeah.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, bàbá mi o.
My Father, Lord, arise.
Olúwa Nawọ́ àánú rẹ.
Stretch forth your hand of mercy for my journey this week. Your hand of mercy. Lord, stretch it into my life. Your hand of mercy. My journey this week. This week.
Ibi gbogbo tí n bá dé Olúwa jẹ́ n rí àánú gbà.
Everywhere I go to this week, Lord, let me give mercy.
Ibi gbogbo tí n bá dé.
Everywhere I go to, let me receive mercy.
Jẹ́ n rí àánú gbà. Ibi gbogbo tí n bá dé.
Everywhere I go, let me receive mercy.
Jẹ́ n rí àánú gbà. Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa.
Hear our prayer, Jesus our Lord.
Ó ní nítorí ìgbà àti ṣe ojú rere sí Ọlọ́run wa jẹ́ Ọlọ́run ìgbà àti àkókò.
He said, for time to favor Our God is a God of time and season.
Ó sọ níbi ó ní nítorí ìgbà àti ṣe ojú rere sí.
He said, for the time to favor her.
Nítòótọ́ àkókò náà dé.
Yea, the time is come.
Ìgbà Àkókò náà dé.
The time has come.
Ẹ pè Jésù ní ìgbà mẹ́ta.
Let's call Jesus three times.
Wà ní Ọlọ́run ìgbà àti àkókò.
God of time and season.
Jẹ́ kí ìgbà ojú rere ó yí kan èmi náà.
Let my time of favor locate me.
Ó yá gbàdúrà.
Prayers.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, bàbá mi o.
My Father, God of time and season.
Ọlọ́run ìgbà
Let my time of favor locate me. Let it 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 locate me. Time of favor. Let it locate me. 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 Let it locate me.
Àdúrà Jésù Olúwa wa.
Hear our prayer, Jesus our Lord.
Fẹ́ kó kọrin àsọtẹ́lẹ̀ yìí ká tó tẹ̀síwájú.
I wanted to sing this prophetic song.
Ó mú mi lọ síbi gíga, mi ò mọ bó ṣe fẹ́ ṣe é. Ó mú mi lọ síbi gíga, mi ò mọ bó ṣe fẹ́ ṣe é. Ohun tí ó ṣẹlẹ̀ sí mi bàbá, tí ó gbé mi débi re, á jẹ́ kó ṣẹlẹ̀ sí mi nínú oṣù yìí. Ó yá, ó mú mi lọ síbi gíga, mi ò mọ bó ṣe fẹ́ ṣe é. Ó mú mi lọ síbi gíga, mi ò mọ bó ṣe fẹ́ ṣe é. Ohun tí ó ṣẹlẹ̀ sí mi bàbá, tí ó gbé mi débi re, á jẹ́ kó ṣẹlẹ̀ sí mi nínú oṣù. Lẹ́ẹ̀kan sí i.
Ó mú mi lọ síbi gíga, mi ò mọ bó ṣe fẹ́ ṣe é. Ó mú mi lọ síbi gíga, mi ò mọ bó ṣe fẹ́ ṣe é. Ohun tí ó ṣẹlẹ̀ sí mi bàbá,
tí ó gbé mi débi re, á jẹ́ kó ṣẹlẹ̀ sí mi nínú oṣù. Mo sọ lórúkọ Olúwa.
I say in the name of the Lord,
Àwọn ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ ní rere tí ó gbé ọ débi gíga lórúkọ Jésù.
that happened that need to happen. I will lift you high. In the name of Jesus, before this air comes to an end, if you can say amen, such happen.
Kí oòrùn ọ̀sẹ̀ yìí ó tó wọ̀, bó o bá ti rí àmì ṣe, irú àwọn ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ ó yá kó ṣẹlẹ̀.
Let it happen.
Àmín, àmín, àmín.
Ẹ já lọ gbàdúrà.
Let's pray.
Ó ní ìwọ dìde.
Say, thou shalt arise and have mercy upon Zion.
Ìwọ ṣàánú fún Síónì. Nítorí ìgbà àti ṣe ojú rere sí Nítòótọ́ àkókò náà dé.
Because for time to favor her. Yea. Set time is come.
Lórúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus three times.
Wà ní bàbá mi o.
My Father.
Ọlọ́run ìgbà àti àkókò.
God of time and season.
Olúwa dìde.
Lord, arise.
Ṣí ilẹ̀kùn ojú rere fún mi.
Open the door of favor for me.
Lọ́dọ̀ ọmọdé.
From the youth, from the elder one.
Lọ́dọ̀ àgbà. Olúwa dìde.
Lord, arise.
Ṣí ilẹ̀kùn ojú rere.
Open my door of favor.
Ẹ gbàdúrà.
Prayers.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, bàbá mi o.
My Father.
Ọlọ́run ìgbà àti àkókò.
God of time and season.
Olúwa dìde.
Arise.
Ṣílẹ̀kùn ojú rere fún mi.
Open my door of favor for me.
Lọ́dọ̀ ọmọdé.
From the old, from the young, from the male, from the female.
Lọ́dọ̀ àgbà. Lọ́dọ̀ obìnrin. Lọ́dọ̀ ọkùnrin. Olúwa ṣí.
Lord, open.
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 Olúwa
Lord, open. Lord, open. Lord, open. Lord, open. Lord, open.
Máa ṣí.
Open it.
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 Fún àdúrà Jésù Olúwa wa.
Hear our prayer, Jesus our Lord.
Ẹ jẹ́ á gbàdúrà ní ìgbà méjì sí.
Let's pray the prayer again.
Ilẹ̀kùn rẹ bá ti ṣí, àkókò náà dé nìyẹn.
If your door is open, the time has come.
Pé Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus three times.
Àmì Ọlọ́run ìgbà àti àkókò.
God of time and season.
Ẹ ṣí ilẹ̀kùn ojú rere fún mi.
Open my door of favor from the old, from the young, from the male, from the female.
Lọ́dọ̀ ọmọdé, lọ́dọ̀ àgbà, lọ́dọ̀ ọkùnrin, lọ́dọ̀ obìnrin. Ilẹ̀kùn ojú rere.
My door of favor, everywhere I go to.
Ní gbogbo tí n bá dé. Olúwa ṣí.
Lord, open it.
Ẹ gbàdúrà.
Prayers.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, bàbá mi o.
My Father, Lord of time
Ọlọ́run ìgbà
Ọlọ́run ìgbà àti àkókò.
and season. Open my door of favor from the young, from the elder, from the older, from the male, from the where I've been known, where I don't know, everywhere I go to.
Lọ́dọ̀ ọmọdé,
This month, Lord, open it. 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 Lord, open it.
Àdúrà Jésù Olúwa wa.
Hear our prayer, Jesus our Lord.
Òní nítorí ìgbà àti ṣe ojú rere sí.
He said, for the time to show favor.
Nítòótọ́ àkókò náà dé.
Yea. The time, set time has come.
Nítòótọ́ ìtumọ̀ rẹ̀ ni.
Yea. It means if the Bible says surely, it means it cannot be reversed.
Tí Bíbélì bá ti sọ pé nítòótọ́, ìyẹn ni pé kò yí padà. Ìyẹn ni pé bó ṣe máa rí nìyẹn.
That is how it's going to be.
Ìwọ tó rí àmì ṣe, tó bá ti rí àmì mẹ́ta ṣe, nítòótọ́ lọ́sẹ̀ yìí, lóṣù yìí, jálẹ̀ ọdún yìí, o máa rí ojú rere gbà.
If you can say amen. If you can say three amen. Surely, this week, this month, throughout this year, you shall see God's favor.
Àmín, àmín lórúkọ Jésù.
Pe orúkọ Jésù nígbà mẹ́ta.
Call Jesus three times.
Wà ní bàbá mi o.
My Father.
Ẹ jẹ́ kí àkókò ìbànújẹ́ ó dópin láyé mi.
Let the time of weeping come to an end.
Kí àkókò ayọ̀ mi sì farahàn.
Let my time of joy showcase.
Ó yá gbàdúrà.
Yes.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o.
My Father.
Ẹ jẹ́ kí àkókò ìbànújẹ́ ó dópin láyé mi.
Let the time of sorrow come to an end.
Kí àkókò ayọ̀ mi Olúwa yóò.
Let my time of joy showcase. Lord, arise.
Jẹ́ kí àkókò ìbànújẹ́ mi ó dópin.
Let the time of sorrow come to an end.
Kí àkókò ayọ̀ mi ó farahàn.
Let my time of joy showcase.
Olúwa dìde.
Lord, arise.
Jẹ́ kí àkókò ìbànújẹ́ ó dópin láyé mi.
Let my time of sorrow come to an end.
Àkókò ayọ̀ mi farahàn.
Time of joy showcase.
Àkókò ayọ̀ mi farahàn.
Time of joy showcase. Time of joy showcase. My time of joy come forth. My time of joy come forth. My time of joy showcase. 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 Showcase.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Hear my prayer, Jesus our Lord.
Wà pé Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus three times.
Wà ní iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu Olúwa.
Sign and wonder of the Most High.
Ó yẹ bẹ̀rẹ̀ sí farahàn nínú ayé mi.
Begin to showcase in my life.
Ó yẹ gbàdúrà.
Yes.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o.
Father.
Iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu Olúwa.
Signs and wonder of the Lord. Begin to showcase in my life. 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 Showcase. Showcase in my life. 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 Showcase in my life.
Àdúrà wa ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Hear our prayer, Jesus our Lord.
Yà gbàdúrà mẹ́ta sí kí a tó máa lọ.
Let's pray three prayers before we go.
Ẹ pé Jésù Olùgbàlà lẹ́ẹ̀kan ṣoṣo.
Call Jesus the Savior once.
Wà ní bàbá mi o.
Say, my Father.
Jẹ́ kí àkókò ẹkún ó dópin láyé mi.
Let the time of weeping come to an end in my life.
Àkókò ẹ̀rín mi ó sì fara Ó yá, ó yá, ó yá, gbàdúrà bẹ́ẹ̀.
Let my time of testimony showcase. Yes.
Orúkọ Jésù. Bàbá mi o. Ẹ jẹ́ kí àkókò ẹkún ó dópin.
Let the time of weeping come to an end.
Kí àkókò ayọ̀ mi ó fara hàn.
Time of joy.
Àkókò ẹkún mi ó yá máa dópin. Kí àkókò ayọ̀ mi ó fara hàn.
Let my time of testimony showcase.
Àkókò ẹkún ẹ dópin láyé mi.
My time of weeping come to an end.
Ẹ dópin láyé mi.
Come to an end.
Àkókò ayọ̀.
Time of joy.
Ó yá àkókò ẹ̀rín mi.
Time of my testimony.
Ẹ farahàn. Ẹ farahàn.
Showcase.
Àkókò ẹ̀rín mi. Ẹ farahàn.
Showcase.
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 Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa.
Hear our prayer, Jesus our Lord.
Pè Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus three times.
Wà ní Ọlọ́run ìgbà àti àkókò.
The God of time and season.
Ẹ dìde.
Arise.
Ẹ sún ayé tèmi náà síwájú wọnú ògo lọ.
Move my life forward to my glory.
Ó yẹ gbàdúrà.
Yes.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o. Ọlọ́run ìgbà àti àkókò.
God of time and season.
Ẹ dìde. Ẹ sún ayé tèmi náà síwájú wọnú ògo lọ.
Move my life to my promised land. Move my life to my promised land. Move my life to my promised land. Move my life to my promised land.
Ọlọ́run ìgbà àti àkókò.
God of time and season.
Ẹ sún ayé mi síwájú wọnú ògo lọ.
Move my life to my promised land.
Ẹ sún síwájú wọnú ògo lọ.
Move it to my promised land.
Ẹ sún wọnú ògo lọ.
Move it to my promised land. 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 Move it to my promised land.
Jésù Olúwa wa.
Hear our prayer, Jesus.
A ó tún àdúrà yẹn gbà lẹ́ẹ̀kan sí.
We repeat that prayer again.
Wà porúkọ Jésù lẹ́ẹ̀kan.
Call Jesus once.
Wà ní bàbá mi o.
Say, my Father, arise.
Ẹ dìde. Ẹ sún ayé tèmi náà síwájú.
Move my life to my promised land.
Wọnú ògo lọ. Ariwo àdúrà.
Yes.
Orúkọ Jésù. Bàbá mi o.
Father,
Olúwa dìde. Ẹ sún ayé
Move my Life forward.
Wọnú ògo
My promised land. Move my life forward to my promised land.
Ẹ sún síwájú.
Move my life forward to my promised land. Move my life forward to my promised land.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Hear our prayer, Jesus our Lord.
Orin àsọtẹ́lẹ̀ yìí.
Let's sing this prophetic song.
Ọ̀nà mi á là, ọ̀nà mi á là, ọ̀nà mi á là. Ọ̀nà mi á là, ọ̀nà mi á là, ọ̀nà mi á là. Àfàìlà ọjọ́ ló lè mú kọ́nà mi máa là, ọ̀nà mi á là o. Ah, ọ̀nà mi á là, ọ̀nà mi á là, ọ̀nà mi á là. Ọ̀nà mi á là, ọ̀nà mi á là, ọ̀nà mi á là. Àfàìlà ọjọ́ ló lè mú kọ́nà mi máa la, ọ̀nà mi á là o. Mo wí pé ọ̀nà mi á là, ọ̀nà mi á là, ọ̀nà mi á là. Ọ̀nà mi á là, ọ̀nà mi á là, ọ̀nà mi á là. Àfàìlà ọjọ́ ló lè mú kọ́nà mi máa la, ọ̀nà mi á là o. Óyá, óyá, óyá. Ọ̀nà mi á là, ọ̀nà mi á là, ọ̀nà mi á là. Àlà, ọ̀nà mi á là, ọ̀nà mi á là, ọ̀nà mi á là. Àfàìlà ọjọ́ ló lè mú kọ́nà mi máa la,
ọ̀nà mi á là o.
Àdúrà kan tó kù náà rèé.
This is the last prayer.
Orúkọ Jésù Kristi lẹ́ẹ̀kan ṣoṣo.
Call Jesus once.
Wà ní bàbá mi o.
Say, my Father.
Olúwa, gbogbo ọ̀nà rere tí ayé ti dí mọ́ mi.
Lord, every way that the world have blocked in my life, as the days come to an end, let my way be successful.
Bí ojúmọ́ ti mọ́ lónìí, ó yẹ jẹ́ kí ọ̀nà mi ó là. Ọ̀nà ire, ọ̀nà ìṣelógo, ọ̀nà ìgbédìde, ọ̀nà ìrànlọ́wọ́ tí ọ̀tá ti dí.
Way successful job, Lord of glory, way of upliftment, way of help that the enemy has closed.
Olúwa, la ọ̀nà mi.
Lord, open the way.
Ẹ gbàdúrà.
Prayers.
Orúkọ Jésù.
Bàbá mi o, ọ̀nà rere, ọ̀nà ìṣelógo tí ayé ti dí mọ́ mi. Ó yẹ ìwọ ọ̀nà mi máa là. Bí ojúmọ́ ti mọ́ láàárọ̀ yìí, ó yẹ máa là. Ọ̀nà ire là fún mi. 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 Ọ̀nà ògo là fún mi. Ọ̀nà ìrànlọ́wọ́ là fún mi. Ọ̀nà mi máa là. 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 Ọ̀nà mi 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 là.
Begin to open.
Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa.
Hear our prayer, Jesus our Lord.
Bàbá wa tí ń bẹ lé ọ̀run.
Our Father in high, we exalt your name this morning for your words you have sent to us.
Gbé orúkọ rẹ ga láàárọ̀ yìí. Fún ọ̀rọ̀ rẹ tó ti rán sí wa. Ọmọ Ọlọ́run, gba ọpẹ́ wa.
Lord, receive our thanks.
Torí a kọ nínú ọ̀rọ̀ rẹ pé ìwọ ó dìde, ìwọ ó ṣàánú fún Síónì nítorí ìgbà tí ṣojú rere sí.
For it is written in your word, say, thou shalt rise and have mercy upon Zion, for the time to favor.
Nítòótọ́ àkókò náà dé.
Yea, the set time is come.
Mo sọ tẹ́lẹ̀ sí ayé rẹ bí o ti ń lọ ní ìrìn àjò rẹ lọ́sẹ̀ yìí, àkókò ojú rere rẹ ó máa farahàn.
I say into your life, as you go your journey this week, the time of favor shall showcase.
Àkókò ìrànlọ́wọ́ rẹ ó máa farahàn.
The time of help shall showcase.
Ire gbogbo tó ti béèrè nínú àdúrà yìí kó lọ sílé àṣẹ bẹ́ẹ̀.
Every good thing you ask in this prayer, let it go into the room of authority.
Bẹ́ẹ̀ ló ṣe máa rí o.
So shall it be.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
In Jesus Christ's name, our Lord.
Àmín lórúkọ Jésù.
A gbé Ọlọ́run ga fún àdúrà tí òní.
We exalt God for today's prayer.
Èmi ni ìránṣẹ́ Ọlọ́run Túndé Bámigbóyè.
I am Pastor Tunde Bamigboye.
Bí a ti ń ṣe fi àdúrà ìránṣẹ́ sí àwọn ènìyàn rẹ.
As we do regular, let's send this prayer to our people.
Mo gbọ́ Ọlọ́run gbọ́ pé láìpẹ́ a ó bá ọ yọ̀.
We exalt God without taking time. We shall receive, we shall thank God with you.
A máa dúpẹ́ pẹ̀lú rẹ. Àwọn àdúrà wa mìíràn wà lórí YouTube.
We have series of our prayers on YouTube.
Kó lọ tẹ Pásítọ̀ Túndé Bámigbóyè
Go to the search engine, type Pastor Tunde Bamigboye on YouTube.
lórí YouTube. A gbé ọ̀pọ̀lọpọ̀ àdúrà wa jáde.
To bring series of our prayer to you.
Àwọn mìíràn tó bá tún fẹ́ darapọ̀ mọ́ wa lórí Facebook fún àdúrà wa ojoojúmọ́, lọ ṣe àwárí Yorùbá Prayer Team kí o fi orúkọ rẹ ṣọwọ́, a ó sì gbà ọ́ sínú ẹgbẹ́ náà.
If you want to join us on our Facebook page for our daily prayer, search Yoruba Prayer Team and send forth your name, and you will be accepted in that group.
Àwọn àdúrà tá à ń gba, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rí láti gbọ́.
This prayer, will be hearing series of testimony.
Tó bá ti rí àmì méje ṣe, ìwọ náà máa sọ̀rọ̀ ẹ̀rí.
Once you can say seven amen, you shall testify.
Àmín, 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 àmín,